Ẹ káàbọ̀, bàbá wa, sórí ètò yín, ètò wa, Kí ló ń ṣẹlẹ̀. Ẹ kú ijọ́ mẹ́ta, ẹ dẹ̀ kú gbogbo wàhálà ẹ̀rọ ìlú 419 yìí. Ọlọ́run á ṣàánú fún wa o.
Ó ga mà. Ó ga.
Ah, ó ga o.
Ẹ kú iṣẹ́ ìlú mà.
Rí gbogbo nǹkan tó ń lọ yìí síná torí àmọ́ ta lè sọ sí. Ẹ̀yin lẹ rí, ẹ̀yin lẹ rọ̀hùn.
Ah, kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o. Èyí táwa náà rí, èyí tẹ̀yin rí gangan pọ̀ ju tí àwa ń rí lọ. Ìtorí iṣẹ́ wọn pé iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ táwa ń ṣe, pé àbí ta ti ń sọ̀rọ̀ gangan, àwọn nǹkan míì táwọn èèyàn ń ṣe, ìwà míì tó ń ṣẹlẹ̀, àbí oríṣiríṣi àwọn nǹkan míì táwọn ẹlòmíì fẹ́ dá lára, àwa lè má rí. Ìyẹn la fi máa ń rely lórí gbogbo àwọn other journalists, àwọn other information outlets, bí irú bóyá lórí Twitter ni, bóyá lórí YouTube ni, bóyá lórí Facebook ni, bóyá lórí oríṣiríṣi àwọn ọ̀gbìn tí media ti ń gbà ní source of kínní. Ṣùgbọ́n tó dára lójú ni pé kò sí nǹkan kan Yorùbá lọ ní bàbá náà ní ewé kan ní bọ́lẹ̀ láì ṣe tó máa ṣẹ̀yìn Ọlọ́run.
Wọ́n pẹ̀.
Information kankan ò ní ṣẹlẹ̀ lórí ilẹ̀ ayé tí ò ní go through media. Kò possible. Ìgbà tán mú Ekweremadu, through media ni. Ìgbà tán mú Boris Johnson to lose election, through media ni. Ìgbà tí Ukraine bẹ̀rẹ̀, through media ni. Kò sí nǹkan kan náà, kò sí nǹkan kan náà tẹ́ fẹ́ ṣe tí ò ní gba media. Èyí tẹ́ ẹ̀ bá fẹ́ kí ó gba media, á jẹ́ pé ẹ̀yin àti bóyá àwọn daddy ní ilé lẹ́jọ́ jà, tẹ́ ẹ̀ fẹ́ kán àwọn ọmọ mọ̀ ń pẹ̀, tẹ́ ẹ̀ fẹ́ kán ṣe nǹkan kan bẹ̀ bẹ́ẹ̀ á sì dọ̀rọ̀ kínní. Even tó bá dé ọ̀rọ̀ ọlọ́pàá dé tí ó ti di pé ohun tẹ́ ṣe yí aráyé láti gbọ́, wọn láti jẹ́ media láti gbọ́. So ẹ̀yin ní ká máa dúpẹ́ lọ yín pé gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe, irú ìtẹ́ tún ṣe yìí náà, ẹ máa tún fi support àwa tó kù. Ṣe pé media is media, but a ní class oríṣiríṣi ló wà. Ẹ ṣé mà.
Ìkan jù kan lọ Bàbá wa. Ìkan jù kan lọ sí ẹ̀ media.
Bẹ́ẹ̀ ni, of course.
Ẹ mọ̀ pé ẹ̀yin wà nínú ilé lọ́hùn.
Bẹ́ẹ̀ ni, ìkánjú kan lọ.
Àwa yìí wà ń ta ń bí.
Ìkánjú kan, ó tọ́ ni, ìkánjú kan lọ mà.
Ẹ̀yin là sùn lọ́sàn-án.
Ó dẹ̀ ṣe rí nìyẹn.
Táwa bá sùn, ẹ̀yin ò sùn.
Ẹ mi mọ nǹkan kan pa yẹn, àánú ẹ̀ máa ń try ká sùn, àánú ẹ̀ máa ń try ká sùn gbà mí, nítorí
Lórí Zoom meeting ló.
Ara ò kì í ṣe òkúta. Tó bá ti rẹ ara báyìí gbà mí, ẹ máa sùn ni.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn lè máa fi ń rí ara àwọn, even àwọn tó ń kó wa jẹ gan, tó ń fi kíní ẹ̀kọ́ kó wa lọ́bẹ̀ jẹ, tó ń bá lọ sí meeting irọ́ tó ń lọ, àbòsí meeting tó ń ṣe, tó ń bá lọ sí bóyá lọ síbì kan ní Uganda ní àwọn lọ síbì kan, tó bá jókòó because á máa tó ń gbé, á máa hanrun, because ẹ̀rí pọ́n busy, ẹni tó ń jalè gangan náà ń busy, ó máa ń rẹ ẹni tó ń jalè.
Bẹ́ẹ̀ ni. Wọ́n máa tó ń gbé. Iṣẹ́ ló lè ṣe.
Iṣẹ́ náà ń ṣe.
Ọ̀nà àbí kó kí ẹ̀mí ẹ̀.
Iṣẹ́ rẹ́rùn rẹ́rùn tó ń ṣe.
Wọ́n bá dẹ̀ wọ́n á lọ sẹ́wọ̀n.
Bẹ́ẹ̀ ìyẹn máa gbẹ̀yìn wọn ná. Báwọn ò tiẹ̀ rẹ́wọ̀n yẹn ṣe, nítorí nǹkan ìlú we are talking of, wọ́n fìyà jẹ millions of àwọn èèyàn. Màmá wa, kí ló ṣẹlẹ̀? Ayọmọye àwọn èèyàn náà ń fìyà jẹ. Kó tẹ̀ pé owó ẹnìkan lẹ jí, pé owó ẹ̀ kì í ṣe pé ẹ jí owó gbogbo ìlú, kí á máa pín owó yẹn káàkiri títì, kí àwọn ọmọ wa má lè lọ sí school mọ́, kó má níṣẹ́, kó má ní education, kó má sọ́nà, kó má síná, kó má sómi, kó má tún wá sí security, kó máa lọ wọ church, kó máa lọ pa wọ́n, kí àwọn má save nínú ilé ẹ̀. Irú ìjọba wo nìyẹn? Ẹ dẹ̀ sọ pé ẹ fẹ́ ṣe kílẹ̀ ẹ ọ̀n lè change ẹ, ọ̀n lè change ẹ, kì í ṣe pé wọn lè bí wọ́n dẹ̀ ṣe lè change, bẹ́ẹ̀ ṣe lè change ẹ ní pé kí àwọn ohun tí wọ́n ń pè ní constitution lù, kí wọ́n kọ́kọ́ change yẹn. Òun ló máa enable everybody. Inú constitution náà máa sọ pé ẹ lè tọ́, ẹ lè ṣú, ẹ lè ṣe nǹkan kan, ibẹ̀ náà kọ́ sí. Sáré sí tó change ẹ pé ẹ lè ṣe nǹkan kan, kò sí ní oníkàkú máa pàdé, ó máa pàdé mọ́ ohun tó bá ń ṣe ni. So àdẹ̀ tí change ẹ̀, ọ̀nà méjì ni.
Ẹ jọ̀ọ́ bàbá wa, mo fẹ́ Ọmọ dí yín lẹ́nu.
Yes ma.
Torí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe ń sọ̀rọ̀ yìí ń sìn, ó dàbíi pé àwọn tí wọ́n ní wọ́n fẹ́ ṣe, wọ́n fẹ́ jẹ president yìí, wọn ò nífẹ̀ẹ́ ará ìlú, gẹ́gẹ́ bí àlàyé ṣókí tí mo gbọ́ lẹ́nu yìí pé kò lè change nǹkan kan. So ńgbà tí àwọn olórí wa mọ̀ bẹ́ẹ̀, kí náà ṣe ń takú sí irú ibi tí wọ́n fẹ́ dúró sí yìí? Ǹjẹ́ ẹ lè bá mi yànnàná ẹ̀?
Ẹ ṣe. Ẹ hàn pé oríṣiríṣi ìfẹ́ tẹ̀yìn ní fáwọn ọmọ yín sìn kò sí, ó lè yàtọ̀ sí ìfẹ́ tẹ́lòmíì náà ní sáwọn ọmọ bíbí inú ẹ̀. Ẹlòmíì ó bí àwọn ọmọ yẹn lẹ́ni kò like wọn torí for whatever reason, bẹ̀tì yẹn kọ́ ni tẹ́bí mi gangan ni pé mo kàn fẹ́ fi ṣàpẹẹrẹ ni. Ṣe rí ike hàn nífẹ̀ẹ́ lù Ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Irú bá ṣe ń sọ̀rọ̀ ńsìn, a sọ pé Nàìjíríà ò da 61 years, 661 ní Nàìjíríà ò fi da. Ẹni tó bá ló da, àwọn tó ń wo, ẹni tó ń wò tó yìn tàbí tó ń gbọ́ wa, kán jọ kán pè wọlé, kán sọ pé Ọ̀túnba, Nàìjíríà da ní last year, ó da 10 years ago, kán sọ fún wa Nàìjíríà ò da. Àwọn tó ń dẹ̀ ń bàjẹ́ nìyẹn sì wà ń bẹ̀, wọ́n lè ti wá sọ di orò ìdílé, torí bọ́n bá ti kó ń bẹ̀ sí, wọ́n believe pé ọmọ àwọn ni kó continue. Ṣùgbọ́n question tẹ béèrè gangan gangan ni wípé kò lè dá, ìtorí à ń pè nǹkan kan ní constitution. Constitution ni umbrella gbogbo Nàìjíríà. Abẹ́ ẹ̀ ni wọ́n fi òfin oríṣiríṣi sí. Òfin tí a lè fi ṣe yẹn, fún ilé example kan nú òfin nú constitution yẹn tá a fi sọ pé kò lè ṣeé ṣe. Ẹ jẹ́ ká take security. Security is very important. Ta ni ò fẹ́ sùn kó dojú méjèèjì nínú ilé ẹ̀? Nígbà tẹ́ ẹ bá suffer tí ò síná látàárọ̀, tẹ́ ẹ jẹ́ pé kò sómi, kò sí gbogbo nǹkan, ẹ̀ tún sùn, ẹ̀rù á tún máa bà yín ipa àwọn kan, àwọn bòróró, àwọn Fúlàní, wọ́n bá ka yín mọ́lé, ẹ̀ tún lè sùn. Àwọn tó wá jẹ́ pé àwọn tó tún jẹ́ bíi governor yín tàbí chairman yín tàbí àwọn tó wà ládùúgbò yín, wọ́n sọ pé, "Ah, ẹ jẹ́ ká wá nǹkan ṣe sí kìíní, ìjẹ́ àní ní ọlọ́pàá tiwa." Madam, kí ló ń ṣẹlẹ̀? Ẹ mọjọ́ tán ti ń ṣe vigilante. Kí ni reason? Ṣé ẹ ti gbé ìlú òyìnbó rí mà? Ṣé wọ́n ṣe vigilante ní London? Àbẹ́ ẹ ti gbọ́n pàṣẹ lọ Germany?
Ó sú mi, bàbá.
Àbí pàṣẹ lọ sí Amẹ́ríkà? Ṣé ẹ gbọ́ vigilante ń bẹ̀?
Ó sú mi o, bàbá mi.
Ṣáṣẹ̀ jẹ́ pé vigilante gangan tí wọ́n ń gbé, tí wọ́n ń sun pákó, tí wọ́n ń sun nǹkan kan, kò sí. So ohun tí mò ń try lọ kí n má gbàgbé ṣẹ́rí àti change pé kí security lè wà yẹn, ọwọ́ abúlé, ọwọ́ àdúgbò bíi local government, state government ló wà. Ṣùgbọ́n bí constitution ṣe wà ń sìn, ẹ lè dá ọlọ́pàá tiyín ní ọlọ́pàá tí a máa ní sìn, ó ní láti máa gbàṣẹ lọ́wọ́ ẹ̀ l'Ábùjá. Ṣé ń tán pa ìyá àtọmọ ẹ̀ àti family ẹ̀ ní Àkúrẹ́ ní ibi last month, whatever, tí ẹ ṣe ń pé, "Ah, kí la fẹ́ sáré ṣe, ẹ lọ pọ̀ ọlọ́pàá wa." Ẹ dé police station, ọlọ́pàá ní òun ò lè tẹ̀lé yín because ẹ kọ́kọ́ máa phone Àbújá. Ìgbà tó lè wá phone Àbújá, ìgbà tó lè phone Àbújá, Àbújá ń sọ pé àwọn òun náà pa náà ní ọmọ Ọ̀kàrẹ́ ni pé ẹ ok, àwọn ń bọ̀, tó ń bá jẹun tán sùn, òun á pè ń padà. Ṣùgbọ́n tó yẹ pé ọmọ bòróró ni wọ́n, nǹkan kan ní answer dá. Ṣé mọ̀ ó tọ̀rọ̀ leléyìí, eléyìí ṣe pé à ń bínú tàbá à ń sọ̀sọ̀kúsọ, òótọ́ ọ̀rọ̀ ni. Ẹni tó bá nu tá à ń sọ ìrọ̀rùn, ẹ jọ kó pè wọlé. So ara àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ó ti wà nínú constitution. Ṣẹ̀dẹ̀ rírú nǹkan tó yẹn tó wà ní constitution, that means pé ẹ̀yin ò safe, èmi ò safe, gbogbo ala safe. Ìyẹn bẹ́ẹ̀. Ẹ wá ń bi mí sìn pé báwo la ṣe fẹ́ change ẹ̀, bọ́ ṣe lè change ẹ̀, kò sí, à ń pè, òyìnbó ń pè ní process àti procedure. Process àti procedure yẹn, òun ní pé ẹ̀ láti ṣe bọ́n ṣe ní kí wọ́n ṣe ṣe kó lè rí bó ṣe yẹ kó rí. Process ní pé àwọn tán represent yín láti local government, state government, federal government and federal level and federal, pé àwọn tó wà ní House of Rep àtàwọn tó wà ní Senate, àwọn ni wọ́n máa ṣe gbogbo kinní yẹn. Tán bá wá ṣe tán pé a fẹ́ change ẹ̀ o, pé kí Ìjẹ̀bú Òde local government, Abúlé Ẹ̀gbá, kóníkàkú ní ọlọ́pàá ẹ̀ kán lè torí security ṣe pàtàkì. Nígbà tí wọ́n bá ṣe gbogbo ẹ̀ tán, wọ́n máa ní kẹ́ wá vote. Ẹ gẹ́gẹ́ mi ní láti ṣàlàyé yẹn fún yín pé majority ló máa ń carry the vote. So nígbà tí majority bá máa carry vote, àwọn tó ní majority north náà wà mà. Ẹ jẹ́ pé wọlé, ẹ̀yin tẹ́ bá fẹ́ sọ pé Ọ̀túnba ìbọ̀lẹ̀ tí rí ní tẹ̀ wí, àtúnṣọ fún yín. Bẹ́ẹ̀ bá pa gbogbo South South, South West, South East, South West, nǹkan tó yẹ pa gbogbo wọn papọ̀, àṣìtó àwọn tó wà ní north. So majority yẹn, so 1999 constitution tá à ń sọ yìí, kò lè ẹnìkankan ò lè fi ṣoríire. Tán bá yan ẹ̀wọ̀n tẹ̀ ń wí yẹn, tán bá yan Tinubu 15, tán yan Àtíkù 10, tán yan Òbí 15, wọn ò lè change ẹ̀. So mi mọ̀ bóyá mi ti dá yín lóhùn mà.
Ṣé gbogbo nǹkan tẹ́ máa ń sọ pé kò sẹ́ni ni wọ́n lè change ẹ̀ yìí, ǹjẹ́ bàbá wa Tinubu, ǹjẹ́ ń dọ́dọ̀ wọn, ǹjọ́ ń gbọ́?
Wọ́n mọ̀ ju, kódà wọ́n mọ̀ ju èmi gangan lọ. Ṣùgbọ́n ohun tó ní kálukú wọn máa jẹ, ohun tó fẹ́ dì, kò yẹ kó kàn wọ́n, à ń kó dédé kàn wọ́n, torí ọ̀rọ̀ ti dọ̀rọ̀ bámúbámú ni mo yó. Kò sí ìtó kan àwọn irú gbogbo táwọn sọ̀rọ̀ ọlọ́pàá yẹn, àwọn ọlọ́pàá tán ní kẹlẹ́ tí ó yẹ kán sáré wá síbi ìgbà tán pààyàn lójijì yẹn, àwọn ọlọ́pàá yẹn ti tó bí 1,000 tán tẹ̀lé nìkan ṣo. So kí ló mọ̀ tó ṣe wọ́n lọ́wọ́?
Ó mà wá ga o.
Kò mọ nǹkan kan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́, kò mọ tó ń ṣẹlẹ̀ ní Mushin, ní tó ṣẹlẹ̀ lọ́tà, Ṣàngó Ọ̀tà, ó kò mọ nǹkan kan pẹ̀.
Orí wo la
Lẹ rí mà?
Orin wo Sí gbẹ̀du eléyìí ń sìn, orin wo là ń kọ sí?
Orin pé ká orin tá à ń kọ sí gbẹ̀dú wà mà. Orin tá a máa kọ sí gbẹ̀dú ní pé àìdá tá a bá ń kọrin, kẹ́yìn má lu gbẹ̀dú, kẹ́ má lu gbẹ̀dú, kẹ́ jẹ́ ká kẹ́ ṣe yẹn sì kẹ́ má dà papọ̀. Orin tá à lè tún sọ, solution lẹ́ ń béèrè.
Tá a bá ń lu gbẹ̀du, kẹ́yìn má kọ.
Ẹ bẹ́ẹ̀ Solution lẹ́ béèrè mà. Solution ni pé bí ó ṣe wà ń sìn, ọ̀nà mẹ́ta la wà tẹ́tẹ́lẹ̀. Ẹ jẹ́ kóníkálukú wà láyé ẹ̀, kóníkálukú wà láyé ẹ̀, kóníkálukú máa ra ṣèjọba ẹ̀. Tó bá di bóyá ẹ̀ẹ̀kan lọ́dún kí gbogbo ọ̀tá bá fẹ́ pàdé, celebration, kẹjá pàdé. Ẹ jẹ́ ìkọ́sìn tó ṣe pàtàkì fúnra wa, tó ṣe kókó ni pé ẹ̀mí èèyàn, ẹ̀dá èèyàn, tẹ́nìkan kan ò lè dá àkànlè má para wa ṣeré. Kódà kó balẹ̀ tún para bá ṣe tún para, a tún ní solution rẹ̀. Àwọn kan ní kò pí àwọn, kò dẹ̀ lè pè wọn, torí ohun tó ń jẹ láàrin Nàìjíríà ó pọ̀ gan. Gbogbo epo tó ń wà ní Delta, Kaduna náà ti lọ refine ẹ̀. Àwọn tó ní oil west, Kaduna North náà wà. So owó àwọn tí owó tó ń make, IGR náà ń pè ní South West, South East ní ọkọ̀ bẹ́yìn, 67% of it náà ń kó lọ bá wọn ní north. Ọdún mi lè fẹ́ ṣe yẹn gbà. Ẹ bẹ jẹ́ ká bẹ̀rẹ̀ Ọlọ́run bẹ̀tẹ̀ àwọn eléyìí hàn lọ́lọ́run ọmọ kankan pẹ̀.
Ẹ má bínú, torí ìrí tèmi rí kinní yìí ń sìn, ó dàbí ọ̀rọ̀ lọ́kọláya tó jẹ́ pé ìgbónára tó pọ̀ jù ó wà lára ọkọ tí ò fẹ́ fìyàwó ẹ̀ sílẹ̀ kó lọ. Àbẹ́ẹ̀ ni ṣé ń gbọ́ mi ṣá?
Mo ń gbọ́rọ̀ yín mà.
Ìgbónára yẹn ó sòpọ̀ tó yẹ pé ó tẹ́ lọ́rùn kíyàwó yẹn kú kúkú ju pé kó lọ síbòmíì lọ. Lèmi rí ọ̀rọ̀ ohun tó ń ṣẹlẹ̀ yìí sí.
Ẹ ṣe mà. Ẹ má bínú.
Kí ni ìyàwó yìí wá fẹ́ ṣe ń sìn náà?
Ẹ má bínú mà. Ẹ tẹ example tẹ wí yẹn mà, wọn ò jọra lọ́dọ̀ èmi o. Wọn ò jọra.
Torí dẹ̀ púpọ̀ wọn lọ kọ wa ní side ibi tó ń tó wa lèmi ṣe sọ.
Ìgbẹ́ bẹ́ẹ̀ tí n fẹ́ sọ fún yín mà ní pé ṣe rí ẹ rí pé even kẹ ní ọkọ pẹ̀lú àwọn ìyàwó ẹ̀ 15, ṣùgbọ́n kì í ṣe pé ìlú tí àwọn kan dàbíi pé millions tó ń bá Nàìjíríà bá máa kọ population, á ní about 200 million. Even mi ìròpá tó yẹn tó jẹ́ wá ní kán kà wọ́n gidigidigidi, àwọn tó wà north tó ń fi wọ́n ṣe tán pọ̀ jù wá lọ, mi rò wọ́n pé 1 million.
Nọ́mbà bàbá mi.
Kílẹ̀?
Èmi fi ṣe, mo fi ń sọ̀rọ̀ pé bíi individual pé ká mú wọn pé Haúsá side wọn lọ́hùn, wọ́n jẹ́ ọkọ fún àwa.
Òun náà mò ń sọ ìkójọ́ra mà ṣe rí.
Ọkọ yẹn máa gba gbogbo nǹkan tíyàwó ní.
Ẹ bẹ́ẹ̀ kò.
Ó kọ lọ sí ó kọ sí side ọ̀dọ̀ ẹ̀ ń bẹ̀, ó ní òní jáde nínú ilé yìí.
Ó yé mi mà. Ń tẹ̀ ń yé mi. Àló yé mi mà, ó yé mi mà. Ṣe rí, eléyìí ti di ọ̀rọ̀ ìjọba. Ìjọba ò ń ṣe fún ẹnì kankan.
Báwọn ṣe ń ṣe nìyẹn lèmi ń sọ.
Ẹ ó yé mi ọbẹ̀ ẹ bẹ mo kọ ẹ jẹ́ ká jẹ́ kí káwọn èèyàn ṣé tẹ wá ń fi yẹn ṣe á dàbí pé ẹ wọ́n ṣe bí ọkọ yẹn might not be the best narrative wa.
Ok, torí n tèmi tún ṣe sọ bẹ́ẹ̀ ni wípé tí ò bá yẹ pé wọ́n jọkọ, wọ́n jọkọ, wọ́n jọ̀gà, kó wọ́n ṣe máa sọ pọ́kọ lọ lórí ilé tí wọ́n fi ṣe fún wa, kí ni wọ́n ṣe máa kó gbogbo ohun tí a generate ní side wa ń bí lọ sí ọ̀hún, tá a dẹ̀ máa wò ó mì pé ìyàwó yẹn kò lágbára tó ọkọ ẹ̀, àbí ọ̀wọ̀ ló fi fún ọkọ ẹ̀ tó fi jẹ́ kókó gbogbo ohun tó ní bí?
Mo tún fẹ́ disagree again and again. It's still not the best comparison. It's difficult.
Ó ṣe yé mi bí ọmọdé lè.
Ó yé mi mà, mo appreciate yín mà. Ṣẹ́rí ní tí òfin jẹ́ the same ni wípé eléyìí yìí, gbogbo ìlú ló ní nǹkan. Ẹ̀yin àti Mr. ọkọ yín, Mr. ṣé orúkọ ọkọ yín?
Ọkọ yìí ó fẹ́ yàwó púpọ̀, ó fẹ́.
Òun náà mo ń sọ yìí.
Náà ni.
Mo ṣe àkóhùn ṣe example lẹ́ẹ̀kan, mo ní Mr. kí ló ń ṣẹlẹ̀, ó níyàwó 20.
Bẹ́ẹ̀ni.
Mr. kí ló ń ṣẹlẹ̀, ṣùgbọ́n ẹ̀ dẹ̀ rí i pé àpò ara ẹ̀ ni òun nìkan ni kò ní nǹkan kan ṣe ju ìyàwó 15 àtàwọn ọmọ 100 tó bí. À ń sọ̀rọ̀ ìlú, ìlú Tàdé ń sọ̀rọ̀ ẹ̀ yìí, òun ní pé wọ́n millions of àwọn èèyàn wọn àwa la yàn wọ́n síbẹ̀. Kò tí ì yé yín mà? Àwa la yàn wọ́n síbẹ̀. Ọkọ yín ló choose láti mú ìyàwó 20, ó dẹ̀ bímọ 100 ní díẹ̀, ó tún ní girlfriend bíi 10.
Pẹ̀lú gbogbo àwọn ọmọ yẹn.
Ohun tó bá wùn pẹ̀lú yẹn wálẹ̀ ṣé yẹn sì. Ẹ má gbàgbé pé even ìwà tí ọkọ yín hù yẹn, òfin inú òfin ìlú òun ló tún máa deal pẹ̀lú ẹ̀. Ẹ tí ì get point mi sí? Irú àwọn ọkọ tó bímọ 10 yẹn tí òfin sọ pé Àwọn owó oúnjẹ, owó gbọ́ nǹkan kọ̀ bẹ́ẹ̀, òun ló mọ̀ pé pọ́npọ́n tó ń gbé tó yẹ bíi 6 hours péré ló ń ṣiṣẹ́ tẹ́lẹ̀, á máa ṣe 10 hours, á lè mọ bó ṣe máa tọ́jú àwọn nǹkan ẹ̀ tó fi ń dà lóru.
Ó dá irú ọkọ yẹn tẹ́yìn sọ pé òfin ló máa, tí ó bá jẹ́ pé ọkọ yẹn ló ní àwọn tó máa ṣòfin yẹn lọ́wọ́ ńkọ́, ṣágbára lè kà?
Again, ẹ má tó jẹ́ ká mix ẹ̀ up. Òfin gangan tí à ń bá lò ní Nàìjíríà ń sìn, àwọn òfin yẹn gangan ò ṣiṣẹ́ in the first place. Ẹ bẹ̀t ìṣe ó sì yàtọ̀ sí pé àwọn tó wà ní ìjọba, èèyàn wà ní ìjọba, ó yàtọ̀ sí pé èèyàn wà ní ìcháàjì ìyàwó bíi 15 tó fẹ́. They are two different things.
Ọ̀rọ̀ mi yé yín, àgbà ò ní tán lórílẹ̀. Ẹ ṣé bàbá.
Ẹ ṣé mà.
Ẹ ṣé bàbá mi.
Thank you very much.
Àdúpẹ́. Ẹ kí ni bá tiẹ̀ tún béèrè ńsìn nípa àwọn lọ́balọ́ba wa? Kí lẹ rí sí i tó jẹ́ wípé, torí mo tún gbọ́ nǹkan kan lẹ́nu àná síjẹta, wọ́n ní àwọn tán kú ní Ọ̀wọ̀ yẹn, wípé ńgbà tí bàbá Tinubu lọ síbẹ̀, wọ́n fún wọn ní owó rẹpẹtẹ, ṣùgbọ́n nínú owó yẹn, ó náà ọba yẹn wá ń fún àwọn ẹni wọ̀nyẹn ní 20,000 nínú ẹ̀, nínú bíi 70 kinní kan, mi ò mọ̀ kí má.
Ṣé ẹni àwọn tó ń pa àwọn èèyàn wọn?
Bẹ́ẹ̀ ni. Kí ni ìyẹn fẹ́ ṣe nínú ohun tí ó wà ńlẹ̀ yìí? Ńbo ni ọba kówó sí o?
Ẹ ṣe mà, ẹ ṣe àpé ńgbà tá a bẹ̀rẹ̀, a ní ọ̀rọ̀ media kò sí ní tó fẹ́ ṣẹlẹ̀ tí ò bá tí ì dọ́dọ̀ media káráyé gbọ́. Ńgbà tẹ́ ń bọ́ àwọn yẹn, ṣé bá láwọn major general tó yẹ pé tí wọ́n bá kán bá wa jà nítorí Boko Haram, àwọn tó yẹ kán pàlú, kán pa, kán provide security, ṣé bí abẹ́ septan tí bí abẹ́ sọ́kàwé náà kówó sí, tán fi gbogbo ra plane, tán fi ra gbogbo ẹ̀. So ìwà àwọn kan, gbogbo wọn tá à ń kà yìí, mi rò pọ́n tó 20,000 láàrin Nàìjíríà, tó dẹ̀ di cancer, tó di ìbànújẹ́ fún gbogbo àtòkù Nàìjíríà. So àwọn nǹkan tẹ́ wí yẹn ìsí normally, ẹni tí tó bá yẹ pé ìlú tó dáa ni, ìlú tí ò sí accountability ni ní tó ṣe tẹ́ wí yẹn kò lè ṣẹlẹ̀ ní borough of Chelsea, kò lè ṣẹlẹ̀ ní borough of Hackney, nǹkan kan bẹ́yẹn. Ẹ rí i pé ohun tí afọ́jú, adití, wèrè àtàsínwín nílùú òyìnbó tán fi rí jẹ tán rí mu, òun ni pé àyè àti kówó kankan jẹ ò sí. So owó yẹn wà ń bẹ̀, so everybody tó bá nídìí nǹkan kan, Medicare ni o, in wherever ni à ń rí gbà. Ṣùgbọ́n dọ̀ tiwa, àwọn bíi 10 wọn ti kó yẹn dání, wọ́n ti kó jẹ. So ìyẹn ni irú ńgbà tán sọ tí wọ́n sọ yìí pé former chief of staff Burtala bí Burta pọ̀n bí Burta whatever tán pè tán ṣe gbogbo yẹn, owó tán bá lọ́wọ́ yẹn, normally táìpò òótọ́ ni story yẹn, which we believe pé story ni, torí wọ́n sọ story yẹn ń jẹta, àwọn sọ ń jẹrin, ó yẹ kán ti gbé bẹ̀tí róhùn sìn nígbà tó ti gbọ́ yẹn.
Mo gbọ́ pẹ̀ láàárọ̀ nísìnyí pé wọn ì fi sílẹ̀.
Ọ̀n lè ẹ bẹ ọmọ.
Pé àwọn kan wá ń sọ pé ṣe bí wọ́n ti sọ pé kàn fi sílẹ̀, kí ló wá dé tán ì fi sílẹ̀?
Fitani sílẹ̀ mà.
Ẹni tẹ́ ló kówó yìí jẹ one point kinní kan kinní kan.
Ṣé wọ́n mú ni mà?
Àbí ìyẹn yàtọ̀ sí èyí tèmi ń sọ?
Òun náà ló máa jẹ́ ọ̀hún múyàn. Ọlọ́pàá Nàìjíríà ò kì í múyàn fún pọ́n jalè ma. Wọ́n ti train ọlọ́pàá Nàìjíríà kó máa support ẹni tó jalè ni. Àwọn ìtọ́lọ́pàá múni ẹni tó bá jí mobile phone.
Àbá Kyari àbí kílẹ̀ tí.
Ọ̀tọ̀ nìyẹn màmá. Màmá, kí ló ṣẹlẹ̀? Ẹ upgrade ara yín mà. Abba Kyari ọ ìyẹn gangan wà nílé ẹ̀ pẹ̀lú àwọn girlfriend ẹ̀.
Ẹ ṣe àpẹẹrẹ fún yín ni.
Ẹ ó yé mi. Abba Kyari yẹn, ẹ rí tí ìyẹn ń sìn yìí, ẹ àwọn tó ń jà lólè yẹn kò lè get away, ó pé ó yá ni, torí àwọn Amẹ́ríkà ló ń náà fẹ́ bá fàjọgbọ̀n. Èyí tá à ń sọ yìí tán kó billions tán bá ní
Ṣé wọ́n ní 80 billions àbí kí lẹ ń sọ?
Ọ̀tọ̀ tún nìyẹn màmá mi. Ọ̀rọ̀ ẹ má ẹ tó yẹ pé ẹ ṣe program mi lórí yẹn pé àwọn olè mọ̀ tó kó jẹ, bó ṣe èyí tí bóyá àdàbà kówó fún ni, àbí èyí tí rat kówó ẹ̀ ní, àbí tí ràkúnmí, àbí ṣẹ̀mọ̀. So ẹ jẹ́ ká ẹ bí ọ̀kan yín lójú, àyè wà fáwa. Irú program, ẹ jẹ́ ká ṣe program àwọn olè, àwọn ọ̀jẹ̀lú. Bóyá next time kẹ́ ẹ pè wá, kẹ́ ẹ jẹ́ ká ṣe program kẹ́ ẹ pè ní ọ̀jẹ̀lú.
Program olè yẹn tá bá máa ṣe é, ṣe mọ̀ pé
A máa need one day.
Ṣe mọ̀ pé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni o, torí ẹni tó jí pẹ́ẹ̀nì níbi iṣẹ́ olè ni o.
Ẹ ṣe rí, tẹ bá ní ẹni tó jí pẹ́ẹ̀nì níbi iṣẹ́, kí ló fi pẹ́ẹ̀nì yẹn ṣe tún wà important? Àwọn pen robbers kan, ó pẹ́ẹ̀nì náà máa fi ń yíwèé. Mo fẹ́ sáré sọ sọ́ọ̀dì kan fún yín tí ò jẹ́ ṣe pé
Ẹni tó gbéra, ẹni tó gbé ìta ibi iṣẹ́ náà fún wálé ńkọ́?
Ó lè ní ẹni bẹ̀ tí ó lè yàtọ̀ sólè máa òun Nǹkan tó ń jí, Ó jí nǹkan kan fún tí ó jẹ́ pé òun nìkan ló máa benefit tàbí tí ò lè affect àwọn eléyìí.
Toilet roll. Ẹni tó rí yẹn, ó lè jẹ́ ìtọ́jú Bàbá mi.
Wọ́n jí life gbogbo àwọn ọmọ ọmọ wa, wọ́n jí life ọmọ everybody.
No, ibi tó ti ń bẹ̀rẹ̀ ni wọ́n ní charity begins at home. Ilé láti Òde ibì kan ló ti ń bẹ̀rẹ̀.
Excuse ma. Excuse ma, mi wá láti máa dá yín lóhùn àwọn ọ̀rọ̀ kan kó dàbí pé mo ń gbóyin lẹ́nu, mi gbóyin lẹ́nu. Charity, òótọ́ nìyẹn, correct.
Ṣe ní pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni.
Ẹ ṣẹ́rí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tẹ ṣẹ́rí nílẹ̀ Yorùbá, ó dẹ̀ jẹ́ pé àwọn ẹ̀dẹ̀ ti dá tójọ́ 3 báyìí náà. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tán wí, oríṣiríṣi pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni. Àṣírí family gan pa pé ọmọ bàbá alágbájá ni.
Ẹran lọ́jà.
Àwọn nǹkan iṣẹ́ wọn, bàbá wọn, àwọn ọmọ wọn, wọ́n máa ń kó aṣọ tútù wálé ni, torí bẹ́ẹ̀ ní tí aláṣọ bá ti fọṣọ tó sábà yìí kó tó gbẹ Àti wálé oríṣiríṣi.
Ká ni.
Ṣùgbọ́n ẹ right láti sọ pé ibi tó ti ń bẹ̀rẹ̀ nìyẹn. Ṣùgbọ́n the truth of the matter ni pé àwọn eléyìí, ọ̀jẹ̀lú ni wọ́n, ìlú gbogbo ìlú náà ń jẹ. Àwọn olè tẹ́ ń wí yìí, olè, àwọn olè àdúgbò, àwọn eku tó máa ń jí nǹkan jẹ, àwọn eléyìí ò ń ṣe lè níta eléyìí jí.
Onílé.
Àwọn tẹ́ ń wí yìí, nǹkan tó jí, tó lọ jí báísíkù ẹnìkan tàbí tó lọ jí kinní kan, kò lè affect gbogbo àwọn ọmọ Ọ̀tà, àwọn ọmọ Ìkòròdú, àwọn ọmọ Ìlọrin.
Náà ó lè pa nìyẹn, ṣe mọ̀. Torí tó lọ jẹ́ kó lọ bọ́rọ̀ owó, ó lọ yá owó tó fi ra alùpùpù yẹn ní tọ́wá jí.
Kílẹ̀ mà?
Ó lè pokùnso torí ẹ̀.
Bẹ́ẹ̀ ó dáa, ṣùgbọ́n ìyẹn is going to be one on one. Àwọn eléyìí, wọ́n specialize lórí pé wọ́n ń jí gbogbo nǹkan ìlú ni, wọ́n dẹ̀ ní jí kékeré. Tí ò bá ti wọ 1 billion.
Ó dẹ̀ kí lẹ wá rí ṣe, kí lẹ rí ṣe sí? Kí ni tẹ́ ń rí ṣe sí wọn? Torí mi ò lérò pé apá yín ká wọn, apá ìlú ká wọn.
Ẹ ṣe rí ọ̀rọ̀ tá à ń sọ yìí náà, ó ní òun náà ní ó níwọ̀nba tíntín nìkan tó ń ṣe lára ẹ̀. Wọn ò ní tìjú ní ìtìjú wọn ò dẹ̀ ju pé ọjọ́ ìyá wọn, ìkíní kan sùn sí dẹ̀dẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n sọ sí.
Ọjọ́ ẹlẹ́yà wọn kù sí dẹ̀dẹ̀.
Bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n ń ṣe yìí, táwọn bá get away pẹ̀lú àwọn ọmọ wọn, ò lè get away, because àwọn míì wọn ò lè rórí wọn pé in another 20, 30 years, táwọn bá ti lọ, ó máa ku àwọn ọmọ wọn. Àwọn ọmọ wọn ni wọ́n á jẹ ìyà yẹn. Ìmí àrò pé òun ṣe nǹkan lẹ̀ fọmọ ẹni, kò ní mọ̀ pé òun create ìyà fáwọn ọmọ òun, ìyà ọ̀la. So the way it is is very sad, but n tó lè jẹ́ nǹkan tó lè dùn rú àbáyìí ni pé a ti rí, a ti rókun, a ti rọ́ṣà, a ti rí bòmíì, a ti rí bọ́n ṣe ń ṣayé ní Netherlands, a rí bọ́n ṣe ń ṣayé ní Germany, a rí bọ́n ṣe ń ṣayé ní UK, a rí bọ́n ṣe ń ṣe àwọn èèyàn, bọ́n ṣe ń ṣe àwọn èèyàn ní Canada, oríṣiríṣi. Bá a ṣe ń ṣera wa tẹ́ gba gbogbo nǹkan pátápátá, mi mọ nǹkan kan tí Nàìjíríà kan lè lóhùn ní yàtọ̀ sáwọn tó ń jalè, yàtọ̀ sáwọn tó ń ṣe gbá, a lè sọ. So
Ẹ jọ̀ọ́ bàbá mi, mo fowó àtọmọ tún dín yín lẹ́nu. Ká tiẹ̀ tún fi ọ̀rọ̀ ti olólè owó sílẹ̀. Kí ni ó lè ẹ̀mí tó ń tún ń jí part ara tó ń rán àwọn èèyàn kan lọ máa yọ wá fún wọn? Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, tó ní àánú, kí ló máa mú irú olórúkọ ńlá yìí, Ekweremadu àti ìyàwó ẹ̀, ṣerú tó ń ṣe yìí ná? Àbí kí lẹ tún rí sí yẹn ní ṣókí ká tó palẹ̀ mọ́?
Ẹ ṣe. Àwọn ló kàn.
Àwa ló kàn.
Àwọn ló kàn. Àwọn ló kàn.
Ó yí biribiri, yóò kàn wọ́n o.
Àwọn ló kàn ni, àwọn ló dẹ̀ kàn ní sense pé ẹnìkankan ò ní gbin iṣu kó hó àlùbọ́sà. Ẹnìkankan ò ní gbin iṣu kó hó àlùbọ́sà. Gbogbo bá ṣe ń wí tó ń ta wá lára, tá à ń sọ, tá à ń sọ tí wa báyìí, tá à ń fẹ́ fún, tá à ń pariwo, tá à ń ṣe bó ṣe ń dùn wá sí ni. Ṣé bí kì í ṣe pé irú wa báyìí pé a lè rí jẹ, àrí mu, àrí nǹkan kan. Èmi máa ń ka àwọn nǹkan kan márùn-ún fún gbogbo èèyàn. Bó bá ń bí wọn nú, ẹ má bínú. Bẹ́ẹ̀ tí ò bá dẹ̀ yé wọn, ẹ má bínú. Nǹkan márùn-ún tí ẹ̀dá ẹnì kọ̀ọ̀kan ní tó nídìí nílùú òyìnbó, ní Canada ni o, ní Germany ni o, ní Australia ni o, ní New Zealand ni o, ní gbogbo ìlú ṣá, nǹkan márùn-ún péré ló ṣe pàtàkì, ló ṣe kókó fún everybody. Òyìnbó dẹ̀ make sure pé àwọn ṣe fún wọn. Báwọn náà jẹ́ ń kówó jẹ́ o, wọ́n ṣe kinní kan, kò ní affect adití, afọ́jú, àṣèré, asínwín, nǹkan kan tàbí tí ò rí nǹkan, ó rọmọ bí kò rọmọ bí. Àwọn nǹkan márùn-ún yẹn dẹ̀ ní pé wọ́n á fún níbi tó máa máa gbé, roof over his head or her head. Kò sí wọn negotiate ẹ̀. Ẹ má bínú. Ìkejì, oúnjẹ mẹ́ta a day.
Àwọn ìlú òyìnbó kan kò ń ṣe 001. Kò síbi kankan ìlú òyìnbó tó máa ń pé 010. Irú ìtò ìṣẹ̀lẹ̀ ìpínlẹ̀ ẹlòmíì bá ti jẹ tàárọ̀ ilé ní Sunday, ó tún di bí ọ̀dàrọ̀ Wednesday kó tó tún rí nǹkan kan fi panu. Kò sí yẹn lo òyìnbó di méjì. Gbogbo everybody ni, gbogbo ọmọ tó bá ti pè ní ọmọ Canadian.
Tí ò bá wùyàn jẹ.
Kí lẹ́yìn mà?
Mo náà fi tí ò bá wùyàn.
Bẹ́ẹ̀ ni, ó yóò di méjì mà. Ìkẹta mà, tó jẹ́ pé ọ̀hún fi torí pé ẹ kúrú, ẹ ga, ẹ dúdú, ẹ funfun, ẹ sanra, ẹ kan Ọmọ ìyá yín, ọmọ bàbá yín, ó ní Medicare.
Ẹ mọ ọyàn rè.
Kò sí àdúgbò kankan tí ò ní hospital tiẹ̀. Kò dẹ̀ sí nǹkan tó fẹ́ ṣe yín tí wọ́n ní tọ́jú yín lọ́fẹ̀ẹ́ dẹ̀ yìí ni. Lẹ́rìn gbogbo tí ó yẹ ń sìn tí ó di mẹ́ta. Ìkẹrin, at least wọ́n provide the economy tó yẹ pé ẹ̀rí iṣẹ́ ṣe, ẹ̀rí iṣẹ́ ṣe kò sí ni. Bẹ́ẹ̀ bá dẹ̀ rí iṣẹ́ ṣe, owó bàbá á máa fi tọ́jú yín. Ṣó di mẹ́rin mà? Ìkarùn-ún, òun ni tó ń jẹ wá, tó jẹ wọ́n yà lọ́wọ́ ní Ondo, security. Òyìnbó ti pèsè ẹ̀ fún everybody. Àárín méjì ẹ̀ náà o, mi ní hàn kí pààyàn o, mi ní hàn kí shoot ní Buffalo ní Amẹ́ríkà o, mi ní wèrè kan kí wọlé, mi ní mi sọ bẹ́ẹ̀ o.
Wọn kò dàbí
Ẹ má misunderstand wa, torí kan ṣo example kan làwọn tí distractors náà ń pè wọ́n. Àgbẹ̀ tí wọ́n ń pààyàn náà ní kinní kan, wọ́n ṣe nǹkan kan tí ó yẹ yín sìn. Irú ẹni tó bá pa ọmọ ẹ̀ tó ń pa ìyá ẹ̀ tó ń pa àwọn, gbogbo àǹfààní tí ó yẹ kí ọmọ yẹn ṣe fún wọn ní another 20, 30 years, wọ́n á ṣe ètò yẹn kalẹ̀ tí wọ́n á fi ṣe ẹ̀tọ́ pa ọmọ ẹ̀. Ní òun lẹ sọ lẹ́ẹ̀kan, ẹni wà tán kó lọ àwọn ọba, àwọn ọba oníṣẹ́, àwọn ọba tó yẹ pé wèrè lé kan máa ṣe tẹ̀tẹ́lẹ̀ ẹ, àìdá kan wà lẹ́wọ̀n tàbí kí orí wọn yí tàbí kán máa ṣe bákan, ó yẹ kán máa ṣe nìyẹn. Ṣùgbọ́n wá l'opportunity ìgbà tó yẹ pé iṣẹ́ táwọn kankan ń ṣe, iṣẹ́ apààyàn náà ní tẹ̀tẹ́lẹ̀ ni wọ́n. Èmi wà lọ́lọ́pàá tó yẹ pé carry go, ẹ kill and go ló ń ṣe tẹ̀tẹ́lẹ̀, àwọn ọba oríṣiríṣi.
Sọ nínú àṣà yín pé ẹni tí ọba bá pa àpagbé, so kí ló tún rojọ́ pé wọ́n.
Sábà pẹ̀lú gbogbo orí dáadáa yẹn, orí burúkú yẹn, àwọn orí yẹn rí ìlú òyìnbó, a lè ti wà nílùú òyìnbó tó jẹ́ mẹ́ta báyìí. Ẹ ṣe, olóòtú.
Ẹ ṣe, àdúpẹ́.
Àdúpẹ́ mà.
Ṣé bàbá wa, àdúpẹ́.
A máa rí yín bá.
Púpọ̀. A máa tún ṣe bá a bá tún pè yín, ẹ̀ tún jẹ́ wa.
Anytime yìí bẹ́ẹ̀ pè wá láàrin òru gangan tí àwọn ọ̀dẹ̀ ní múná wa lọ, àátàn àákàn tán, àátàn PC tàbí ká tan laptop ni, a máa dá yín lóhùn.
Ẹ jẹ́ wa.
Ẹ ṣe máa, ẹ kú iṣẹ́ ìlú o.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Kò ní sú yín, kò ní rẹ̀ yín mà.
Ṣé o.
God bless you ma.
Ẹ bá a kílé o.
ṣé mà.
All right, sir.
Thank you. Bye bye.
Bye.